Hello. Ah. Okay. Eh. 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 Má kẹ́ padà ògiri létí.
Ògiri létí, má gbé padà ògiri létí.
Ọ̀rẹ́ àgbọ̀rọ̀ yìí lọ́wọ́ ò tí láró nínú.
Ọ̀rọ̀ owó gangan.
Fílẹ̀ jọlọ ìyá ló ń kọjá ní.
Kí ló ṣẹlẹ̀?
Má fòkò mi dálà.
Ẹjọ́ kan lèèyàn máa ń kọ̀.
Má fòkò mi dálà. Ọjọ́ kan ṣoṣo ní.
Bẹ́ẹ̀.
Ojú mi ti ríra nù. Àbàṣà nílé. Ó dàbí pé ọkọ mi ti lójú mi síta.
Ẹ gbọ́dọ̀ ṣẹlẹ̀.
Ìṣesí ẹ̀ ò yé mi mọ́.
Ayé gbàgbọ́, ara yìí ti gbà fúra. Ó ti ń gbàgbọ́, ètè lókùtà máa lò ní òní gbà.
Ókè, ó ṣe ọ̀rẹ́ mi. Yorùbá lè ṣe
Káwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣoṣo. Wọ́n gbọ́ ọkọ rẹ̀, fọkàn balẹ̀ kò ní sí ẹnu. Kàkà kéèkù má jẹ́ ṣèṣe àdùn. Àwa dànù la máa fi ṣojú wa ló máa ṣe.
Mo kú jẹ́rìí ọ̀rẹ́ mi. Ah, kí ló ń ṣọ̀rẹ́ mi báyìí? Ó yẹ kó ti gbé kọ̀ mi nà. Ooo, ẹ̀hẹ́n, ó ti gbé.
Ẹ̀lọ́ ẹ̀lọ́ ọ̀rẹ́ mi. Àdùnní ọ̀rẹ́ mi kí ló dé? Orí mú ẹ, ètè sànù.
Ọ̀rẹ́ wa.
Kí ló rí kí ló ń tó ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ wa.
Ọkọ rẹ̀ nídìí mọ́tò tó ń fẹ́ rà. Pẹ̀lú obìnrin wọ́n jọ tọwọ́ báwé mo rí wọn tán. Ó dàbí pé ó tún ti bímọ kọjọjọ ló lọ́wọ́. Sọ́pọ̀ ń ṣeré Àdùnní. Mi ò ṣeré Àbíkẹ́ tó ní àfíjì ni. Ah, ilé ìmọ̀ gbóná.
Àbíkẹ́, ṣó gbọ́ pé mò ń kanlẹ̀kùn?
Ẹ ìgbà yẹn wọ́n kọ́.
Àbíkẹ́ dúdú ẹ̀ tí láta.
Ẹran tí fẹ́ gbọ́ sí.
Ṣé mi lòun bá wí ṣá?
Ẹ̀yin gangan ni.
Àbíkẹ́, mi ò fẹ́ sùn.
Ah, èmi wẹ́ṣù.
Kàkà kó dé sùn, máa yá jáde fún ẹ.
Ṣàfù ń gbàgbà ń gbà.
Ń gbọ́.
Àti rí irọ́ ti tú. Àṣẹ wọ́n ti fẹ́yàwó lé wọn ní.
Ló jẹ́ kán máa fojoojúmọ́ jàjàkú akátá.
Èmi náà rí mo rí ó ṣojú mi kọ̀rọ̀. Ìgbà kọ́kọ́ rẹ̀ gbéyàwó mi wá ka mọ́lé.
Àmọ́ lúlú ìkọ́.
Ojú ìyàwó ti bó tán.
Nínú ilé yìí, mo ń sọ fún rò péré ni máa ṣe bẹbẹ tí ò ní gbàgbé fún èmi Àbíkẹ́ ayé gbogbo fúnra mi.
Ọkọ mi olówó orí mi.
Mo ti dáná tán.
Èjì rẹ̀ ráyè sókun ọkàn ní bàbí. Èjì ló wà lẹ́tà mi ọkọ wa.
Àbíkẹ́ aya àtàndá oníyàtọ̀ o, ò fò ní ṣe bẹ́bẹ́. Bí kò ti mọ̀ pé bí pa mí, mo máa ní la kí n jẹun níta. Àwọn ọ̀rẹ́ mi ní kí n dúró, mo ní mi ò dúró, ilé mò ń lọ láti lọ jẹun. Ah, ewé lè yí, èmà lè yí, èmà lè yí o, yé èmà lè yí.
Ẹ máa lùkù pẹ́pẹ́. Ẹ máa lùkù pẹ́pẹ́. Ẹ máa lùkù pẹ́pẹ́.
Yé ìdáǹdán abálògbé kalẹ̀ tó pè ló jẹ́ pé kí n wá jẹun. Ìgbà mo rí ẹ tó ti ranjú kòkó tó fojú ẹ̀rìn ìyàwó nínà bì. Ó ti ṣe báwo ní ló máa dópin fún ẹ. Pàjáwé tirẹ̀ Síkírù láì fún ẹ. Àgbáyé káyé bẹ́ẹ̀ mi ò ní gbá mi ò ní gbà. Àbíkẹ́ ò ti ṣe fẹ́nu ẹ̀ náà.
Má ṣe fẹ́nu mi padà fún ẹ.
Ọ̀rọ̀ náà dùn. Wọ́n kí ẹ kú ìtọ́jú oníta lọ́rẹ̀. Ṣọmọ pé ní bá ti lóbìnrin nílé. Ìgbòlùgì lónìí. Síkírù láyìn àbí kí ló ti pè? Ẹbí máa pa ẹ́ wà láyé ó máa rù. Ọkọ wa mo retí tí Dàúdà ẹ máa dà. Ó yá gbómi ìjà kaná.
Wo kàkà kí n nà ẹ. Ah, fóònù mi ṣe ti ń dún látàárọ̀. Oh, sorry my dear. Hello, mo ti ń bọ̀ o, bá mi fóúnjẹ sílẹ̀.
Mo lọ lọ, ó ní jáde lẹ́ni, ó ní jáde.
Kóṣì.
Yé orí mi o. Àtàndá ṣe bí eré, kò máa wálé, ṣé kò ní wálé?
Ewúrẹ́ ìyàwó ajágùntàn, ìyàwó jágùntàn, ọ̀kàjẹ́ ewúrẹ́, aṣọ àlà mi tó funfun gbò.
Wọ́n fẹ́ tako sí.
Iyọ̀ ayé mi tó ti ń dùn.
Wọ́n fẹ́ bomi sí.
Ìdílé aláyọ̀ tẹ́lẹ̀.
Wádìílé ogun.
Àgbáyé àìkò òtítọ́, àfi kí n sọnù, àfi kí n sọnù, ọba nítumọ̀ kan nínú.
Tàbí kẹ́ fẹ́ gbéná wojú mi lójúmọ́.
Àbí kí n lọ bẹ̀, má lọ bẹ̀, kí n lọ bẹ̀, só yẹ kí n lọ bẹ̀. Ọgbọ́n tàbí kọ́lé kò tó yà máa fi gbé bẹ̀. Ọkọ ni mí, ọkọ ni mí, ṣùgbọ́n máa ṣe bí àgọ̀ fún kí n lè mọ nǹkan tó ń gbé inú ẹ̀. Èmi èjì rẹ̀ ọmọ ìyá bèjì, ọlọ́gẹ̀dẹ̀ lòdì àdáná, ọgbọ́n ló gbà. Àbíkẹ́, kí ló dé?
Kí ni mo sọ fún ẹ pọ́dé?
Ah, Àbíkẹ́ aya mi.
Kí mo gbọ́ torí náà?
Mo lábìkẹ́ aya mi.
Sòsàyànù tó ń wá ká. Ṣọ́ṣmọ́ níwọ̀n bá má fọwọ́ kàn mí o. Mo ti múra rẹ sílẹ̀ kó tó dé. Mi ò kọ́ tó bá má dà òní lónìí jẹ́.
Àbíkẹ́, kí ni sọlẹ̀ Wọ́n bá sọ fún mi lọ́rùn kẹ́. Ah, Àbíkẹ́, kí lélẹ́ tó ń ṣe? Ah, kókó àtàmì ó dẹ̀ ti fọ́ fóònù